Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́. Mo kí wa káàbọ̀ sínú oṣù tuntun, ọ̀sẹ̀ tuntun àti ọjọ́ ajé. Lónìí ọjọ́ ajé, àánú á fọhùn fún wa. Ire gbogbo eléyìí tí a ti ń wá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di oṣù kẹrin tí ọwọ́ wa kò tó, mo gbà á ládùúrà pé nínú oṣù tuntun tí a wà yìí, oore ọ̀fẹ́ á fọhùn fún wa. Ohun gbogbo tí à ń fẹ́ á tẹ̀ wá lọ́wọ́, á lu àlùyọ o, inú wa á dùn, ayọ̀ wa sì kún láṣẹ Èdùmàrè. Gbogbo ìgbìyànjú wa, Ọlọ́run àṣẹ̀dá á bá wa dé e ládé láṣẹ Èdùmàrè. Nínú ohun gbogbo tí a bá wá ṣe wàyí o, ẹ jẹ́ ká máa fi ti Olúwa ṣe é, nítorí pé òun nìkan la lè fi ṣe ìgbẹ́kẹ̀lé wa, òun nìkan la láfẹ̀yìntì tí kò ní já wa kulẹ̀. Ẹ ṣé tìyín ní tòótọ́, Àríkẹ́ ni mí, èmi lọmọ òkòrèsé, ọmọ wòyíra, ọmọ wòyíra kó má bàa rẹrúkẹrú, ẹrúkẹrú abilala lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín gbogbo fídíò yìí káàkiri sí àwọn olólùfẹ́ yín, ẹ bá mi fìfẹ́ mù, ẹ sì jẹ́ ká mọ èròǹgbà yín lórí rẹ̀. Ẹ ṣé títí dọjọ́ mìíràn, ó dìgbà.